Please subscribe to FACETV Africa and turn the notification on. FACETV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
FACETV wòsùwòbí.
Good morning, everybody. Good day, good afternoon, good evening, wherever we are. Nigeria Police, wey dem dey arrest everybody all the time. Come and see them live. Nigeria Police, our Nigeria Police. Ibi Nigeria Police náà ló máa ń promote tó máa DFCC. EFCC now, today, recent news, àti gbọ́ EFCC have arrested Obi Cubana. Àbí bẹ́ẹ̀ kọ́? They never arrest a Gumi o. They come. You see, these police officers in Nigeria, I think a lot of programs that have done on this platform as well, this YouTube channel, many, many about this Nigeria Police. I want to show you a video clip that you will see. Even a military man indeed, but I won't just waste your time. My name is Okeneye Ayobami Oluwaseun Adisa Olóhùn Iyọ̀, presenter you Washington Igijegede Shintaku, the one and only Babagbado General Jagunlabi àti Ìdìbòbìnrin jà. That's my name. Orúkọ mi nìyẹn. So mo wá fẹ́ sọ, mo fẹ́ kẹ́ wo, kẹ́ tó wo fídíò yẹn, wọ́n ti mú Obi Cubana o. Àmọ́ tó ṣe ìkíní kan tax allege tax fund àbí nǹkan kan, wọ́n tún di ó dá. Ok, mo yìí tí mi ní sọ bẹ́ẹ̀ yẹn. Àwọn kan wọ́n ti àwọn Nnamdi Kanu wà ń bẹ̀ o, Sunday Igboho wọ́n ti release ẹ o. Àwọn tá a dẹ̀ mọ̀ pé problem wa ní Nàìjíríà yìí gangan, òun náà ni issue insecurity tó ní ṣe pẹ̀lú Boko Haram, insurgency, herdsmen àti orúkọ oríṣiríṣi tán fún. Máa yìí wà ń bẹ̀, Gumi, òun ló ń solicit, òun lọ̀rẹ́ àwọn tó jẹ́ òun náà kẹ́ni ọ̀rẹ́ federal government. Obi Cubana, we all knew many things about him, but that is not where I'm going. The police sef that are doing all these things, we know how they are doing. Can in fact, ṣé kí la máa sọ wípé eku àti olóńgbò, báwo ni relationship wọn? Yes now, because you were even worst. Ológbò tó ń jọ́bẹ̀ jẹ àti eku, kí la torí ẹ̀ gba ológbò sí inú ilé kó lè pa eku tó ń jí nǹkan jẹ? Ológbò sì ló ti ṣípọ̀t, òun jí ọbẹ̀ jẹ. Our politicians have to be, they have to do something gan. They have to be arrested as well. That's what I mean. Kì máa yẹ ṣé ọ̀rọ̀ yẹn kò síbi kan, but that's not where I'm going. Me, I am more emphasizing on these policemen. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn, kẹ́ wo ayé àwọn ọlọ́pàá yín. Ọlọ́pàá olè tún ja olè lólè, ẹ olè ń ja ọmọ sójà lólè. Just listen to this video clip.
A couple of days ago, my son was, would I say kidnapped by the police people that are in Bori, in Khana local government in Thai. These people saw my son with a new phone, a wristwatch. I bought that phone. I also bought the wristwatch. I take care of my son. He's in school. I am not that father who's going to abandon his son. I take care of my son. I give him what he needs, not what he wants. These policemen saw my son and took him, dragged him around with guns, threw him in their van, threatened to kill him. Out of fear, my son tried to call me. He couldn't get me because my phone was on airplane mode because of what I was doing. I was at my unit doing soldier thing. They dragged my son around in fear, took my son to where he withdrew all the money he had in his account. What else is stealing? What else is financial crime? What else is what pursuing? They might be police officers, but I think the EFCC needs to look at the police first.
Some of us are overseas killing ourselves, doing the right thing, representing Nigeria well. We could have been doing something crazy. People doing the Yahoo Yahoo 419, they don't have two heads. They are Nigerians like us. But we chose to do the right thing. We chose to be on the right path. Then the Nigerian police, who are the biggest criminals in uniform and in guns, would go about victimizing innocent Nigerians, the ones that are doing right. They see you with a phone, you're a Yahoo boy. If you carry a laptop, you're a criminal. The trauma these people put my son through. I am filing a lawsuit against that police, the whatever unit or task force that did that to my son. I spoke with my son this morning and he's even scared of going back to school. That is how bad this whole thing was. My son is 23. I am thinking that whatever these policemen do is known to the good police officers. And because the good police officers tend to stay quiet about it, it means the good police officers are not actually good. It means the EFCC that is playing blind sight to all these financial crimes happening with the police is also not doing their job. You cannot change things outside when the inside is corrupt. You cannot go on the street harassing young men and women who are striving to survive. There are bad ones out there. There are very bad Nigerians, not just in Nigeria, everywhere in the world. There are good Nigerians as well. So why punish the good ones? Because some people are bad. When has having a phone become a crime in Nigeria? When has having a phone made you a Yahoo boy in Nigeria? The EFCC needs to start from the police. The EFCC needs to start from our politicians. How can a politician who all his life has never had an investment, never had a decent job, build a house of 200, 300, 400 million, and the EFCC is not investigating such people? But you go on the street, catching young men who are struggling to survive and make them criminals. My son did nothing wrong, virtually nothing wrong, but the Nigerian police turned my son into a victim of their own criminal minds because they are the thieves. So you empower thieves with guns, so what they do is go on the street to harass people.
Is a US soldier that he has his own son here that spending upon due to bí a pé ó fẹ́ lọ sí school, ó ra phone fọ́mọ. Ó explain gbogbo ẹ̀ sínú fídíò yẹn. Ṣé nǹkan tí àwọn Nigeria Police tí wọ́n ń ṣe ìṣe ó dáa? EFCC náà, àwọn náà ní Nigeria Police, wọ́n kàn máa arrest anybody tó bá wù wọ́n, tó bá dẹ̀ ti lè gba nǹkan tó wù wọ́n àbí wọ́n fẹ́ jẹ́ ń bẹ̀ ní arrest wọn. The way me I see it, àbí ojú tẹ bá fi wò ṣá, kò sí ó dáa bẹ́ẹ̀ yẹn. Àwọn èèyàn tó kó owó àwọn pensioners tí wọ́n kó tí wọ́n lọ ń ná, mi ò tí ì rí EFCC tó gbé any one of them rí. Àwọn èèyàn tó gbaṣẹ́ project roads, àwọn contractors tí wọ́n jẹ́ politicians, èmi ò rí ọlọ́pàá kó lọ arrest wọn rí, wọ́n máa ń guide wọn ni. This thing, it usually concerns me. In fact, ó ń baffle mi ní máa sọ. Gbogbo alórí concern náà, but ó máa ń baffle mi. Please, my people, we had it some years ago tí ní Ìlọrin, ọlọ́pàá wọ́n dẹ̀ lọ raid àwọn ọmọ ọlọ́mọ, ọmọ naval officer wà nù wọn, wọ́n dẹ̀ lọ ta fáwọn ritualist. We just have to be careful these days. EndSARS, ọlọ́pàá brutality náà ló bring it up. In the process, Olóyèmí tó bọ́ sí i àti ṣe EndSARS memorial, ọlọ́pàá yìí tún nàyàn fọ́ lójú. So ọmọ kéékèèké, àwọn ọmọ kéékèèké lélẹ́yìí sìn. So it's now a crime for somebody to have a laptop in Nigeria. It is now a crime for somebody to use big phone in respect of age.
Tọ́mọ bá kéré, ṣé ẹ sọ pé ìṣẹ́ yẹn kó máa generate nínú ìran àwọn èèyàn? Èèyàn gbúdọ̀, ẹ sọ pé àwọn èèyàn gbúdọ̀, wọ́n gbúdọ̀ máa live poverty life. That is, ẹ̀yin ọlọ́pàá mi, àbí ká sọ pé ẹ̀yin military person náà, ẹ̀ ń fẹ́ oríire fẹ́ yàn. Just imagine. So èèyàn lè ní choice kó lo fóònù tó bá wùn. Ẹ tún lọ, wọ́n máa tẹ̀lé èèyàn dé. Kì í ṣe severally, me I swear. Tọ́lọ́pàá máa tẹ̀lé èèyàn wá sí, tó máa tẹ̀lé àwọn ọmọ yìí kí àwọn máa gbọ́n sínú mọ́tò, wọn máa lọ withdraw ní the ATM machine. And you will be telling us police is your friend. Friend kọ́. Ó dà pé you are not getting it right. You should go and change that right or abi sentence, abi whether I will call it a word or whatever. That thing that you used to write on your police station that police is your friend. You knew it. It's just other way around. I will become our enemy, our killer. Eh? Kì í ṣe killer nìkan, a snatcher indeed. And you be saying you are our friend. So my people, please, you just have to see this thing. Maybe this thing is good or not. And we have to be careful to policemen. If you know any police o, tó bá ti di nínú darkness, just be careful. And be careful to these policemen. I warn, wherever you are. Wọ́n ṣòro bá dòwò pọ̀ anywhere. And be careful nowadays, most especially when they have gun. We've had a lot of cases like that. If they can't arrest you, they will kill you and rope that person. This is not a good thing that we have to be seeing. This person now is a military man, so he can say it because that thing happens, happened to his own son. Now it can be able, so people will know that this thing is real. But when the citizens are complaining, somebody like us, they get out of here. If you go to a counter to go and report police, they know that they are doing this kind of a thing. That the police bá ti ń dájọ́, tọlọ́pàá ń dájọ́, àjọ tó ń kó àjọ tó ń dájọ́ nínú police station, tó ń dájọ́, tó tún jà sí pé àwọn máa lọ dúró sí ojú ẹ̀, àwọn máa tún lọ dúró sí checkpoint. Ẹ̀kan máa fẹ́ anybody tó máa, wọ́n máa tún máa jà sí. So you have to know there is something being commercialized there. And that one alone, EFCC should see into that one. Well, what is it now? If you just to, you know, me, I will just say this to you, my people, because I'm much concerned about this thing, oh, and it's really troubling my mind. How could this, somebody that you are meant for, security purpose, to secure the citizen, you are the one self. Wọ́n ya ọmọ ta àwọn kìíní, àwọn people yìí. Ìwà wọn gan le ju táwọn ọmọ ta lọ. Police now, wọ́n ti ní, àwọn náà ti employ àwọn èèyàn nínú street now. And some other kìíní kí n má ti dárúkọ àwọn yẹn, ṣe pé wọ́n máa ń bá wọn gbowó lójú títì. Àwọn náà máa tún máa wáyé tó máa mú passing lẹ̀. Please, I will like to, I don't want to go further because of this, because this thing can happen to anybody. That's what I want you to know. And many of us have been harassed by policemen in many places like that. You just hear, "I will shoot you, I will shoot you." Just imagine, just threatening somebody, "I will shoot at you." What is the issue? Maybe because maybe the driver you entered his own bus, so maybe he park in a particular place that there's no bus stop there. You say, "I will shoot you." What for? What for? What purpose? Man. So my people, I still remain my humble self, Okeneye Olúwaṣeun Ayọ̀bámi Àdìsá Olóhùn Iyọ̀ tí Bọ́ba Gbádùn General. So I will just, you know, I will need to take a break on this issue, but I just want us to be careful wherever we are, even mostly with Nigeria police. Police, police, police. They say they are your friend though, but I know police is other way around. Use your sense. Bye for now.
Please subscribe to FACETV Africa and turn the notification on. FACETV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
FACETV wòsùwòbí.